Ajínrere àti wòlíì Olúwaṣẹ́gun Ọláyíwọlá ọmọọba ọ̀run láti ìlú Àbújá ní agbègbè Pápẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí, Olúwa rán mi wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá ṣe ìpàdé ńlá kan fún gbogbo ìlú yìí tí wọ́n ń pè ní bíbọ́ lọ́wọ́ ogun alálẹ̀. Ohun tí mo fẹ́ bá gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ sọ náà ni wípé kí wọ́n jẹ́ ká jí gìrì, kí á dìde láti dojúkọ gbogbo àwọn àṣìṣe àwọn bàbá wa tó dogun sínú ayé wa tí ń dà wá láàmú tí ò jẹ́ arọ́nà lọ. Àwọn tó wà ní ìrìn àjò gíga wọn ò rí èrè oko kó wálé. Àwọn tó wà ní ilé wọn ò rí ohunkóhun tí wọ́n lè fi ṣe ọmọlúàbí. Ẹ jẹ́ ká dìde, ká fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká jọ gbàdúrà ní ẹ̀sìn oníkálukú wa kí a sì bọ́ lọ́wọ́ ogun tí ń jẹ́ kéèyàn ó ṣiṣẹ́ tí ò jẹ́ kéèyàn ó jèrè rẹ̀. Àfojúsùn mi fún ìlú Ògbómọ̀ṣọ́ òun náà ni wípé ìlú Ògbómọ̀ṣọ́ máa dára, ìlú Ògbómọ̀ṣọ́ máa dìde. Àfojúsùn mi ni pé kí àwọn iléeṣẹ́ ńláńlá kí wọ́n wọnú ìlú yìí, àwọn sùkúù polytechnic, university, NCE, àwọn iléeṣẹ́ òyìnbó, àwọn iléeṣẹ́ ńláńlá tó lórúkọ kí wọ́n wọnú ìlú yìí nípa oore ọ̀fẹ́ tí Olúwa fi fún àwọn ọmọ wa tó wà ní òkè òkun. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìpàdé yìí ọdọọdún ni a máa ń ṣe ní gbogbo oṣù karùn-ún ọ̀sẹ̀ kejì nínú irú ìpàdé yìí ó tún wáyé, ṣùgbọ́n nínú oṣù kọkànlá àtúnbọ̀ láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tí ó fẹ́ dìde, gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ tí wọ́n rò pé owó kékeré ò tó àwọn láti fi ṣiṣẹ́, a fẹ́ wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn nínú oṣù kọkànlá ọdún yìí. Èròǹgbà mi náà ni wípé èmi kọ́ ni mo rò ó bí kò sí Ọlọ́run. Ẹ rí i pé nínú ìwé mímọ́ Ọlọ́run ò kó àwọn opó kéré àti àwọn aláìní. Bí gbogbo wa bá dìde tí ebi ò pa àwọn opó wa, a rí wípé ìlú yìí yóò fararọ, àwọn ènìyàn wọ́n rìn bí ènìyàn, ẹyẹ máa ké bí ẹyẹ, eku sì máa ké bí eku. Kìí ṣe kó lérògbà pàtàkì kan bí kò ṣe ohun tí Ọlọ́run sọ láti fi gbé àwọn kan dìde nípa owó pọ́ọ́kú. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ mi nílé, nílé lóko àti lẹ́yìn odi. Mo pariwo rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, mo sọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé yìí. Ogun alálẹ̀ tí ò jẹ́ kí ayé wa ó nítumọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, lórúkọ Jésù Olùgbàlà kó fi ayé yín sílẹ̀. Gbogbo àwọn ilé iṣẹ́ tí ogun alálẹ̀ ti dá dúró, lórúkọ Jésù Olùgbàlà, ó yá dìde, ẹ máa rìn. Gbogbo àwọn tá a ti so mọ́lẹ̀ tí ò sáǹfààní àti dìde mọ́ fún wọn, àwọn tí wọ́n ti pa nígbà tí wọ́n wà láàyè, ògo yín kó jí dìde, ọkàn yín kó balẹ̀, kẹ́ẹ̀sì lu àlùyọ. Jésù Kristi Olúwa wa. Ní agbára Ọlọ́run àti ní àṣẹ Olódùmarè, ẹni tí Ọlọ́run fẹ́ àti ẹni tí Ọlọ́run yàn, bó ti wulẹ̀ kí ènìyàn kó ní kándídéètì ẹ̀ tó, lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run tó dá àwọn ọba tó sì ń fi ọba sípò, torí Bíbélì sọ pé kò sí olórí kan tí a lè yàn bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Mo gbàdúrà ní kánmọ́kánmọ́ lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹni tí ó dúró sí ipò náà tí Ògbómọ̀ṣọ́ fi fararọ, Ọlọ́run kó wá jáde, Ọlọ́run kó wá jáde, Ọlọ́run kó wá jáde. Jésù Kristi Olúwa wa. Orúkọ mi ni Ajínrere Olúwaṣẹ́gun Ọláyíwọlá aka Ọmọọba Ọ̀run láti ìlú Àbújá ní CAC Mount Zion, City of Glory ní ìlú Àbújá, Sona Evangelist Papeso, Madayese region ni mo ti wá.
For my generation.
Olúwa jẹ́ n rí gbà.
Lord, let me obtain it.
Àánú tó ṣọ̀wọ́n
Mercy that is scarce.
tí ìran mi ò rí gbà.
My generation is never
Olúwa sọ̀kalẹ̀ sórí mi.
Èsì o. Hey. Àwọn tó bá ti mú kọ́ máa bọ́. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́.
Yìí wa Ọlọ́run adá gbogbo àti ọlá padà sọ́dọ̀ yín torí pé ẹ fìdí ọ̀rọ̀ yín múlẹ̀, ògo ní forúkọ yín. Jésù Olùgbàlà, gba ọpẹ́ wa, ẹ mọ́ gba ìyìn wa. Ọ̀dà náà ẹ ti gba owó yìí, mo ya owó yín sí mímọ́ lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Gbogbo àgbàna tó lè wà nínú ọwọ́ ẹ̀ tó lè mú ká ẹ má fọwọ́ ìsìn kankan, ọyá kọ́kọ́ rà. Ọlọ́run ìpè, lórúkọ Jésù, ọyá sọ́dà sán. Ọwọ́ ẹ̀jẹ̀ Jésù, ọyá fọ́. Ẹ̀jẹ̀ Jésù, ọyá fọ́. Ẹ̀jẹ̀ Jésù, ọyá fọ́. Owó yóò di ńlá, ẹ̀ kọ́lé ń bẹ̀, ẹ̀ rọkọ̀ ń bẹ̀, ẹ̀ tọmọ ń bẹ̀. Agbára Ọlọ́run yóò gbé yín ró lórúkọ Jésù, yóò gbé yín ró. Kòkòrò ajẹnirun kò ní í wọ̀.
What the Lord has sent.
Mo fi owó yìí ọ lọ́wọ́.
I gave you this morning.
Kọ́ lọ di púpọ̀ mọ́ ẹ lọ́wọ́.
You need to become multiple.
Ẹ gbọ́, every one of you have the grace.
Please listen. Gbogbo yín lẹ ní oore ọ̀fẹ́.
My number is here. Ó wà níbí.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ń bẹ níbẹ̀ yẹn.
Ẹ pè mí.
You can call me.
Bẹ́ẹ̀ bá ní challenges.
Whenever you have challenge. Ẹ bá ní ìdojúkọ.
Èmi kọ́ mo fẹ́ gbé yín dìde.
I wasn't the one that wants to lift you up.
Ta ló fẹ́ gbé wọn dìde?
Who wants to lift them up?
Ọlọ́run dìde.
It's the Lord.
You can go back to your seat.
Ẹ lè máa lọ sí àyè.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Please.